Níṣe ni aṣọ ń pe aṣọ ránṣẹ́ báwọn ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ nílé àti lókè òkun ṣe péjú fún àjọ̀dún àṣà ìlú wọn. Tìlù-tìfọn àti inú dídùn ní ayẹyẹ àjọ̀dún àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọrí rẹ̀ ní Ògbómọ̀ṣọ́ Cradles Carnival fi wá sópin. Pápá ìṣeré Ṣọ̀ún Ajagungbadé tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ni ayẹyẹ náà ti wáyé. Ètò náà ló ti bẹ̀rẹ̀ láti Ọjọ́bọ̀, ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí pẹ̀lú ṣíṣe àfihàn àwọn oúnjẹ ìbílẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, egúngún, àṣà, ìpàtẹ ọjà àti ìṣẹ̀ṣe ìlú Ògbómọ̀ṣọ́. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Láoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ Kẹta ṣàlàyé wípé ètò náà jẹ́ bí ìbẹ̀rẹ̀ ìdàgbàsókè ètò ọrọ̀ ajé fún ìlú Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ gbóṣùbà fún gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó kópa nínú ètò náà, pàápàá jùlọ àwọn tó wá láti ilẹ̀ òkèèrè bíi ìlú ọba orílẹ̀-èdè Togo, Benin Republic, Ghana àti àwọn orílẹ̀-èdè mìíràn. Kábíyèsí rọ àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú òun kí ìdàgbàsókè lè bá ìlú Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún wá kéde ìfilọ́lẹ̀ ẹgbẹ́ mìíràn tí yóò so gbogbo ẹgbẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ papọ̀. Bákan náà, Olóyè Olúṣẹ́gun Ọ̀dẹ́bùnmi, ẹni tí ó jẹ́ alága fún ètò náà, ṣàpèjúwe ayẹyẹ àṣà náà gẹ́gẹ́ bí èyí tí yóò mú àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ wá sílé. Ó ní ètò ọ̀hún yóò mú ìṣọ̀kan tó lóòrìn wá sí ìlú Ògbómọ̀ṣọ́ tí yóò sì mú kí ọrọ̀ ajé ìlú náà búrẹ́kẹ́ sí i. Ó tẹ̀síwájú wípé ayẹyẹ àṣà ti ọdún yìí jẹ́ ìkejì irú rẹ̀ tí yóò wáyé. Ó wá ṣèlérí láti sọ ayẹyẹ Ògbómọ̀ṣọ́ Cradles Carnival di èyí tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yóò gbárùkù tì. Aṣíwájú ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀mọ̀wé Ṣọlá Adépọ̀jù ní ẹ wo ẹnu ilẹ̀ kí ẹ wo ẹnu ọkọ́, ayẹyẹ àṣà náà ti di èyí tí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ti tẹ́wọ́ gbà. Adépọ̀jù ní pẹ̀lú bí gbogbo pápá ìṣeré náà kò ṣe lè gba èrò fi hàn wípé lọ́dún tó ń bọ̀ ayẹyẹ náà yóò túbọ̀ lárinrin sí i. Olúfẹ́mi Àjàyí Ògúntóyìnbó ní ètò Ògbómọ̀ṣọ́ Cradles Carnival yóò ṣí ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú kí ìdàgbàsókè tó lóòrìn lè wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wáá fi ìdùnnú rẹ̀ hàn sí bí ọ̀pọ̀ èèyàn ṣe wọ ìlẹ̀kẹ̀ àti oríṣiríṣi aṣọ ìbílẹ̀ bíi òfì, sányán, àǹkárá àti àwọn aṣọ aláràǹbarà mìíràn. Ó tún rọ ìjọba láti náwó sí ìgbélárugẹ àṣà àti ìṣe jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.